Òwe tí òní lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ẹ̀ parí ẹ̀. Ìparí rẹ̀ rèé: abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ó dète. Abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ó dète. Ìtumọ̀ rẹ̀ rèé: ẹni tí nǹkan bá tán fún tàbí tí kò mọ ọ̀nà tó lè tún gbọ́rọ̀ gbà mọ́, òun ni wọ́n ń parú òwe bẹ́ẹ̀ fún wípé abẹ́rẹ́ bọ́ lọ́wọ́ adẹ́tẹ̀, ó dète. Ìyẹn ni pé ọ̀rọ̀ ti yí i lọ́wọ́, kò mọ ohun tó kù, kò mọ̀nà tí yóò gbé gbà mọ́. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi wá. Olúwa má jẹ́ á jákulẹ̀ o, wàá máa tọ́ àwa sọ́nà.
Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV jẹ́ ìkànnì tó ti lè ríròyìn bó ṣe ń lọ wò nígbà gbogbo. Ọ̀pọ̀ ló ti ń fojú sọ́nà fáwọn ojúlówó ìròyìn àti ètò lédè àbínibí wa. Kí ẹ lè máa rí wò, ẹ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV lójú òpó YouTube yín, ẹ tẹ notification bell, option all, ẹ like, ẹ kẹ́ comment, ló bá tán. Gbogbo ìgbà tí ìròyìn bá ti balẹ̀ wàjà nìsọfúnni yóò máa dé sọ́dọ̀ yín. Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV, ojúlówó ìsọfúnni, ẹ máa wò ó lóní Bẹ́mbẹ́yẹ́kẹ́.